Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ lọ gbé ma ẹ wò, ẹ manipulate everything káyé parẹ́. Èmi ò ràn yín iṣẹ́. Tó bá jáyé ìta àwà yìí, Priscilla làwà celebrate, ó bímọ ni. A dẹ̀ ń ṣe àjọyọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó, torí òun ló bí Priscilla. Àràfà ni Fatima wà. Ṣé kò yé yín? Ẹni táwa mọ̀ nìyẹn. Ẹni adẹ̀ like ẹ ní àwa tá a like àkànṣe love ni. Ẹni tí inú ò bá wá dùn nù yín, tó bá wùn ìkẹ́ ìpokùnso, tó bá wùn ẹ wò, ẹ lọ jí, ẹ lọ gbèwé, ẹ lọ mú àwọn sórí 1935 wá. Ṣé ẹ ti rí àwa kan wà tó jẹ́ pé kò sí tẹ́ ẹ lè fi manipulate wa lórí social media yìí, pé nǹkan kan lè wà tẹ́ ẹ lè fi tẹ́ ẹ máa fi divert attention wa lórí ọmọ táwa ń kó lọ́wọ́, Akórèdé tiwa, Òkìkí Ọlá, ọmọ táwa ìṣọmọlàjà. Tó bá jẹ́ ọmọ tiwa yẹn nẹ, bó bá wùn ìka ẹ̀ pokùnso, àwòrán yín ṣẹ́. Àti mọ̀ yín, àti mọ̀ yín tipẹ́, àti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa wú bẹ́ẹ̀ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Àti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa palango, kẹ́ tó máa polongo ẹnu. Àti mọ̀ yín kẹ́ tó máa ro ẹjọ́ kẹjọ́. Àti mọ̀ yín, manipulator ayé ni yín, àti dá yín mọ̀. Ẹ máa ń kérò ìjà.